Kú dédé àsìkò yìí, ẹ̀yin wa níbo tẹ́ ẹ̀ tí ń wò wá, tẹ́ ẹ̀ sì ń gbọ́ wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tọ́jọ́ òní tó ṣojú ẹ̀mí wa. A dúpẹ́ tá a tún péjú pésẹ̀ sóní lónìí lójúde Dominion. A dúpẹ́ tí a bá yín lálàáfíà, mo sì mọ̀ pálàáfíà lẹ́yìn náà wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ̀kíyẹn akíyín, ẹ káàbọ̀ sórí ètò yìí lónìí. Adétúnjì Àjíbádé lórúkọ tèmi o.
Tọ́ Joshua Ọmọṣọ́nibárẹ́ olórúkọ tèmi ń jẹ́. Níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé, ẹ mọ́ lójú ìlà ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, YouTube lọ́wọ́ yìí àti Dominion Broadcast. Adétúnjì Ajíbádé, inú mi dùn sí ọ.
Inú mi dùn sí wọn náà.
Àdúpẹ́.
Ẹ̀ tí mo ti ẹ̀ fẹ́ béèrè, èmi náà fẹ́ nírùngbọ̀n báyìí. Èmi náà fẹ́ nírùngbọ̀n, wàá kọ́ mi àbí sọ ó fún mi lára ilé gbogbo ẹ̀ ní dán yọ̀yọ̀yọ̀, gbogbo ẹ̀ ló kún.
Kábíyèsí Ọlọ́run.
Wá bùn mí irùngbọ̀n.
Irùngbọ̀n wọn èé bùn yàn.
Bó wàá lèmi náà ó ṣe ní.
Kílẹ̀ tó mọ́ yóò jáde.
Mi ò rírùngbọ̀n bí, èmi náà fẹ́ nírùngbọ̀n.
Ẹ sì fa kò kàn jáde, kì í ṣe pé kò àbí fífà lọ ń fa tí ẹ ṣe pé ọ̀ ń tàn mí lórí ètò.
Joshua, báwọn wá rùngbọ̀n.
Ó dá lẹ́yìn ètò wa rí mi.
Ó bù díẹ̀ fún mi.
Ẹ̀rù ó bà ọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Kábíyèsí.
Joshua, kó tó di pé a lọ sórí ètò sánsan gan lónìí, kíní kan ló ń kọ mí lóminú o.
Kínú?
Àwọn òṣìṣẹ́ aláàbò wa, wọ́n ń gbìyànjú lórí ọ̀rọ̀ wàhálà tó dé bá wa yìí. Ṣùgbọ́n àwọn kinní kan ń pagidí náà iṣẹ́ wọn, ìròyìn òfegè.
Ń tọ́ fẹnu báyìí, ojú àti ayélujára lọ́kọ̀ọ̀kan, kódà àwọn ara wa gan ń tá ń dákún ètò ààbò ìdágẹ́gẹ́ ó pọ̀ ju tètò ààbò gan kó bá wa lọ. Ẹlòmíì ọkọ̀ jòkó ń kọ̀rọ̀ yàrá ẹ̀, wọ́n pé lágbájá, wọ́n pé kinní kan ń tí ò torí wọ́n fẹ́ ní followers ni wọ́n fẹ́ ní alátẹ̀lé. Ìròyìn òfegè. Iléeṣẹ́ ọlọ́pàá láìpẹ́ yìí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá wà iléeṣẹ́ wa yìí, n tó ń tẹnu mọ́ nù pé ìròyìn òfegè, àbáàdì ìròyìn tí ò lẹ́tulẹ̀ táwọn èèyàn ń gbé, ó ń pagidí náà gbìyànjú àwọn láti pinwọ́ ètò ààbò, torí àwọn ọmọ Nàìjíríà má ti gbọ́rọ̀ kan wò ní yẹ̀wò, ẹlòmíì gbé, ẹnì kẹta gbé, ẹnì kẹrin gbé, lẹ́yìn ọ̀rẹ́yìn àbáàdì ìròyìn ni. Ntọ́sọ yìí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún àwa tó jẹ́ pé à ń fọ̀rọ̀ tó aráàlú létí gan àti àwọn elétò ààbò, torí kì í jẹ́ kí gbìyànjú ó yọ.
Kì í jẹ́ ó yọ.
Kì í jẹ́
Ọlọ́run ràn wá lọ́wọ́. Àwa fi gbogbo àsìkò yìí rọ gbogbo àwọn èèyàn tọ́rọ̀ bá kàn, ìròyìn tí ò bá dá ọ lójú mọ́ fi ta.
Rárá o.
Ìwọ tó o bá sì rí náà, má jẹ́ ìwọ náà ó tún máa pín in, torí pé ẹ̀ṣẹ̀ ń bẹ fẹ́ ni ibi ó ti jáde àtàyàn tẹ̀
ìwọ tó ń pín.
Ìròyìn tí ò bá ti dá yín lójú, gbogbo ìròyìn àti ṣàlàyé fún yín rí bí ìròyìn ṣe máa ń rí, ìtẹ́ bẹ́ẹ̀ ṣe lè dá ròyìn gidi mọ̀ rí. Ẹnìkan ó wà tí yóò fọwọ́ sí i pé gẹ́gẹ́ bí ìròyìn tá a rí gbà láti ọ̀dọ̀ ẹni báyìí báyìí, tẹ́ni báyìí fọwọ́ sí. Bí ìròyìn ṣe máa rí nìyẹn.
Ó lẹ́tulẹ̀ nù.
Tí ó bá ti níbì kan tó ti wá tẹ́nìkan ò fọwọ́ sí, kì í ṣèròyìn. Tàbí kó jẹ́ ìwé ìròyìn gbajúgbajà kan tẹ́ ẹ mọ̀ Nítorí náà, ẹ jẹ́ ká sinmi àwọn ìròyìn ẹlẹ́jẹ̀, oríṣiríṣi ìròyìn tá à ń gbé síta.
dáadáa.
Ó ń dí iṣẹ́ àwọn agbófinró lọ́wọ́. Ọlọ́run ó dáàbò ẹ̀bùn wá. Ọlọ́run ó ṣàánú wa. Lójúde Dominion náà ni a wà tẹ́ ń wò wá ketekete. Ẹ já lọ sókè lọ́hùn-ún, bá a bá padà dé, àlejò wa lẹ́ẹ̀mọ́ rí lórí ọ̀rọ̀ ààbò yìí náà lásán lórí ẹ̀kú kalẹ̀.
Omi. Omi jẹ́ ohun tó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá ènìyàn. Omi labùwẹ̀, omi labùmu. Ẹnìkan kì í bómi ṣọ̀tá. Omi tó ní ipa tó lágbára gan lórí ìlera gbogbo ẹ̀dá, ohun tó lẹ́mìí àti ohun tí ò lẹ́mìí. Gẹ́gẹ́ bí ìmọ̀ sáyẹ́ǹsì ṣe sọ, omi ní ìdá 60 nínú ìwọ̀n ara wa. Oríṣiríṣi àǹfààní ló wà nínú omi mímu, àmọ́ díẹ̀ lára rẹ̀ nìwọ̀nyí. Omi ṣe pàtàkì fún ètò ẹ̀dá oúnjẹ ara. Omi ń jẹ́ kí kíndìnrín ṣiṣẹ́ dáradára torí ó ń dín àfojúsùn ìṣòro kíndìnrín bí òkúta inú kíndìnrín kù. Omi ń ran ara lọ́wọ́ láti yọ ìdọ̀tí jáde lára nípasẹ̀ òógùn, ẹ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omi ń ṣiṣẹ́ fún àwọ̀ láti jẹ́ kí àwọ̀ wa máa dọ̀tun lójoojúmọ́. Omi máa ń fún ara ní okun láti jẹ́ kí gbogbo ẹ̀yà ara ṣiṣẹ́ dáradára, tí ó sì ń dín àìlera kù lágọ̀ọ́ ara bí orí fífọ́ lẹ́yìn kòókòó jọ̀ǹjọ̀ǹ fún ìfọ̀kànbalẹ̀. Kì í ṣe pé ara ènìyàn àti ẹranko nìkan ni omi ti wúlò. Ó wúlò lára àwọn nǹkan ọ̀gbìn. Omi ń jẹ́ kí àwọn nǹkan ọ̀gbìn wa dàgbà, rẹwà, kó tún mú èso gidi jáde tí kò sì ní jẹ́ kó kú rárá. Àwọn iṣẹ́ tí a lè fomi ṣe pọ̀.
Àmọ́ díẹ̀ nínú ẹ̀ nìwọ̀nyí: à ń fi wẹ ara, dáná, mímu, fọ aṣọ, ṣiṣẹ́ ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ìgbà tí a kò lè mumi. Tí a bá ṣẹ̀ṣẹ̀ jí, ó yẹ kí a máa mumi àti ní gbogbo ìgbà. Máa mu omi ní gbogbo ìgbà fún ìlera pípé. Àmọ́ díẹ̀ nínú ẹ̀ nìwọ̀nyí: à ń fi wẹ ara, dáná, mímu, fọ aṣọ, ṣiṣẹ́ ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ìgbà tí a kò lè mumi. Tí a bá ṣẹ̀ṣẹ̀ jí, ó yẹ kí a máa mumi àti ní gbogbo ìgbà. Máa mu omi ní gbogbo ìgbà. Díẹ̀ nínú ẹ̀ nìwọ̀nyí: à ń dọ̀tun lójoojúmọ́. Omi máa ń fún ara ní okun láti jẹ́ kí gbogbo ẹ̀yà ara ṣiṣẹ́ dáradára, tí ó sì ń dín àìlera kù lágọ̀ọ́ ara bí orí fífọ́ lẹ́yìn kòókòó jọ̀njọ̀n.
Lójúde Dominion náà ni àwa tẹ̀ ń wò wá kétékété níléeṣẹ́ móhùnmáwòrán Dominion. Àlejò wa ti wà ń kalẹ̀ pẹ̀lú wa. Àlejò wa náà ni Comrade Olú Ọmọtọ́ṣọ́. Ohun tá a sì mọ gbéyẹ̀wò ní ààbò ẹni ní ààbò ìlú, ààbò ẹni lààbò ìlú. Comrade, àmàkíyẹn, káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣeun, ẹ kú ìyálẹ̀ta.
Ẹ ṣeun.
Àkàsán òní.
Àdúpẹ́, ẹ ṣeun.
Ilé ńkọ́ o?
Àdúpẹ́. Tá a bá wo bí ètò ààbò ṣe rí lórílẹ̀‐èdè yìí, ó ti lágbára ju ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n àwọn kinní kan la ṣàkíyèsí ní ohun tó ṣẹlẹ̀ ní Èsì Ẹ̀lẹ̀. Ohun tí a gbọ́ ni wípé obìnrin kan ń bẹ nílùú yìí tí ń ta àkàrà àti búrẹ́dì. Wọ́n ní kì í sábà pa, wọ́n pa owó jù ní ọ̀pá bíi 2,000 níjọ́ kan, ṣùgbọ́n ó kù bí ọjọ́ 2 táwọn ará bí ó hàn ìmọ̀ nílùú ló di pé ó ń ta ọjà 20,000, 15,000. Òun wá rò pé bóyá àwọn kan ń kọ́lé, wọ́n ń ṣiṣẹ́ kan lé iṣẹ́ ilé yàgbẹ́, táwọn bá ń ṣiṣẹ́ ilé, oúnjẹ àmọ́ ta ohun tó ń rò ní, láì mọ̀ wípé àwọn tó fẹ́ tó hàn ilé ìmọ̀ ní í ṣe léyìí. A jẹ́ wípé àwọn èèyàn ti ń bẹ ń bẹ̀ fún bí ọ̀sẹ̀ kan gangan.
Tá ti fi mú fínlẹ̀.
Èyí ò ní ẹ jẹ́ á wo ilé tí nílùú Ìbàdàn tí wọ́n wó lónìí, tí wọ́n ní wọ́n ti gbé àwọn èèyàn síbẹ̀. Àwọn èèyàn ń gbé agbègbè yẹn. Ibo ni a ti ń kó okù? Ó dẹ̀ ń pé àṣojú lalákàn fi sọ́rí mọ́, comrade.
Ẹ ṣeun. Tí a bá wo ọ̀rọ̀ ètò ààbò, ó ń tó so mọ́ pọ̀, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ pé ó complex, ń tó so mọ́ pọ̀. Àwọn aráàlú a ní láti ní ìdánilẹ́kọ̀ọ́ tó péye látọ̀dọ̀ àwọn elétò ààbò àtijọba, nítorí pé Yorùbá tó ń sọ pé ààbò ara ẹni làbò ìlú, ó ní ohun tí wọ́n ṣe ń sọ, kì í ṣe pé lásán, torí wípé ìjọba lásán ò lè, ìjọba nìkan ò lè dáàbò bo ará ìlú, torí pé ìjọba ò í ṣàjẹ́, wọ́n sì ṣoṣo tí nǹkan tí wọ́n ń ṣiṣẹ́ fún tó ń ṣiṣẹ́ fún wọn, tó ń jẹ́ kí wọ́n ríṣẹ́ kan rí àṣeyọrí ní pé wọ́n tó bá ti rí ìtanilólobó táwọn èèyàn fún wọn ní, táwọn èèyàn táwọn jí wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀ níbi báyìí o, àbá rí nǹkan níbi báyìí, a rí nǹkan báyìí níbi báyìí, tá a bá ń sọ fún wọn. Tí ó bá ti ṣe pé àwa aráàlú fúnra wa a ṣe ohun tó yẹ ká ṣe, a bójútó ààbò ara wa. Ìbójútó ààbò ara ẹni ó bẹ̀rẹ̀ níbi ká ti rí ìrìn àwọn àlejò àbí àjèjì tí kò yé wa àbí tí wọn sí àjọ sí ní àdúgbò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n dédédé tó ń rìn bákan bákan. Ó yẹ ká sọ fún àwọn ara wa tá a jọ wà ní àdúgbò, ká dẹ̀ wá bó ṣe máa dọ́dọ̀ àwọn elétò ààbò, ká jẹ́ kí wọ́n gbọ́, táwọn olóyìnbó ń pè ní "If you see something, Say something.
say something."
Tí ò bá ti sí yẹn, torí pé wọ́n ń ṣàjẹ́ bí mo ṣe wí, ohun tí wọ́n bá sọ, àwa gbogbo àwọn tó ń ṣe wá lọ́sẹ̀ yìí, àárín wa náà ni wọ́n ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ilé ibi ilé tá a jọ ń gbé náà ni wọ́n ti jọ ń jí jáde, àjọ ń jí jáde. Ẹ sì mọ̀ pé imú níkà, torí Kò gbóòórùn àṣebi.
Ìjà gbóòórùn àṣebi.
Ṣùgbọ́n tí àwa fúnra wa bá ti mú ètò ààbò ara wa lọ́kùnkúndùn, tá a dẹ̀ ń ṣe ohun tó yẹ ká ṣe, gbogbo ẹ̀ á rọrùn. Kì í ṣe ṣẹ́rí àwọn elétò ààbò yìí náà, báwa ṣe wọ́n ṣe ń dáàbò bò wá làwọn náà ní, àwọn náà nílò ìdáàbòbò, torí pé ẹ̀mí kan làwọn náà ní, báwa náà ṣe nìkan.
A ní láti ràn wọ́n lọ́wọ́. Tí kò sí nǹkan tó bá rí ìrànlọ́wọ́ tó dáa, èyí tí wọ́n ìtanilólobó tó ń pè ní information, tó bá ní ọ̀rọ̀ tó fi ń rí information tí wọ́n ń lò, á rí i pé á rọrùn fún wọn láti ṣe iṣẹ́ wọn. Agbègbè á sì á rọrùn, á tura fún àwa náà láti gbé, torí pé àwọn ìwà ìpáǹle, ìjàǹdùkú àti ìgbésùmọ̀mí á lọlẹ̀ díẹ̀.
Tọ́ ẹ kú làákàyè, ẹ ṣé bí ẹ ti ń bá wa yàn lẹ́nu ní sẹ̀ǹtẹ̀lé. Ká tún wá ti apá àbíwò lórí ètò ààbò, torí fún ojúṣe ìjọba, ètò ààbò ṣe pàtàkì. Bàbá tanra wa ló kù káàkiri lọ́tún lọ́sì ètò ààbò yìí. Bàbá sọ tìpínlẹ̀ wa là ń sọ lẹ́kùnwọ̀ ọ̀run gúúsù, òkè ọ̀yá ń bẹ̀ wọn nílùú Ìlọrin mọ́ Kwara mọ́fẹ́ lódùn, ojú wọn rí tó wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀dọ́ wa òlóńdè yìí. Gbìyànjú bẹ́ẹ̀ ti ṣàlàyé ń pa ẹja wo tá gbọ́n ìròyìn òfegè. Mò ń bọ̀ lágbọ́n ìbéèrè wà nílẹ̀ tẹ́mọ̀ bá dá àkóbá ńláńlá. À ń sọ̀rọ̀ nípa ìròyìn òfegè, ìròyìn tí ò lẹ́tulẹ̀. Àwọn elétò ààbò sọ ọgbọ́n wo gan àti pé gẹ́gẹ́ bí amòye nílùú, torí ń pagidínà ìgbìyànjú àwọn elétò ààbò àtàwọn oníròyìn gan pa á. Ọ̀pọ̀ ẹlòmíì àjòkó ń yàrá ẹ̀, amúròyìn mẹ́ta mẹ́rin àtújọ, wọ́n ní lágbájá wọ́n ló sọ pé tí ò sì rí bẹ́ẹ̀, ẹnì kẹta, ìkejì, kẹrin yóò wá gbé, yóò wá ràn káàkiri, tó sì jẹ́ pé rọ́ ni. Ìgbésẹ̀ wo lẹ rò pé ìjọba lè gbé àti àwọn aláṣẹ tọ́rọ̀ kàn tí ìròyìn òfegè ó fi di èyí tí àwọn èèyàn jáwọ́ láàgbọ̀n ẹ̀? Ṣé kán mú dádó bá àwọn tó ń lojú láyé, content creator ilé ìbò ń pè wọ́n, à ń wá àwọn ọmọlẹ́yìn tí ó tẹ̀lé wọn náà fi ń gbéròyìn òfegè? Kí la lè ṣe gan-an tó ló ń pagidínà ìgbìyànjú àwa oníròyìn àti àwọn elétò ààbò?
Ẹ ṣeun. Ọ̀rọ̀ yìí ó ti wà nílẹ̀ tipẹ́, torí mo rántí pé ìjọba àná kí èyí tó wà níbẹ̀ yìí tó dé, wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìròyìn òfegè yìí, wọ́n fi fake news nígbà yẹn. Wọ́n gbìyànjú títí. Àwa ara wa la ní láti bára wa sọ̀rọ̀, torí wípé ẹ̀tọ́ ọmọnìyàn ó jinlẹ̀ gan, tó jẹ́ pé àwọn ìgbésẹ̀ kan wà tíjọba bá gbé, ó máa dàbí pé wọ́n ń tàpá sí ẹ̀tọ́ ọmọnìyàn. Ẹ̀tọ́ ara ẹ̀tọ́ ọmọnìyàn ni kí oníkálukú lè fi kó lè sọ èrò ọkàn ẹ̀ láìsí ìbẹ̀rù, láìsí wípé à ń dẹ́rù bani. Ara ẹ̀tọ́ ọmọnìyàn ni. Ṣùgbọ́n kò síbi tí ẹ̀tọ́ ọmọnìyàn tó ti jẹ́ pé sàn-án ní gbogbo ibi ni. Táwọn olóyìnbó ń sọ pé it is not absolute. Freedom is not absolute anywhere. Àwa fúnra wa tá a fi gbọ́dọ̀ ní ìkóra ẹni níjàánu, torí wípé ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ló ń ṣe yàtọ̀ fún tàwọn elétò ààbò nìkan. Nǹkan míì á ṣẹlẹ̀, bóyá ìjàmbá mọ́tò àbí ìjàmbá kan ṣẹlẹ̀ níbo kan tó yẹ kí àwọn tó wà níbẹ̀ tó yẹ kán ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí ìjàmbá ṣe. Yálà kàn ní ṣe yẹn, wọ́n á kàn gbé kámẹ́rà jáde, wọ́n á gbé fóònù jáde.
Àwọn bẹ̀rẹ̀ sí ní yà á.
Gbogbo wọn ló ń di oníwèé ìròyìn. Kò torí pé kò sí bá a ṣe ń ṣe ẹ̀tọ́ wípé nǹkan báyìí kò gbọdọ̀ jáde àbí ò gbọdọ̀ ṣe nǹkan jù báyìí lọ. Kì í sì ṣe pé àwọn pé ìjọba ò fẹ́ ṣe náà, torí pé ìjọba fẹ́ ṣe é lánàá nígbà ìjọba àná, tó jẹ́ pé ariwo àwọn aráàlú náà ló fà á tó jẹ́ pé wọ́n tún ṣe mẹ̀dọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tíjọba lè ṣe tó jẹ́ pé kì í ṣe àwọn ìlú kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ ayélujára tá à ń sọ àti social media táwọn èèyàn fi ń fi oríṣiríṣi ránṣẹ́, fojú hàn, fi gbogbo ẹ̀. Àwọn ìlú kan wà tó jẹ́ pé ó ní nǹkan tí èèyàn ò lè gbé sórí afẹ́fẹ́.
Òfin yẹn náà wà níbí pé èèyàn gbọ́dọ̀ lo ìròyìn òfegè.
Ó wà níbí, ṣùgbọ́n kò múlẹ̀ tó.
Kò múlẹ̀.
Torí pé àwọn tó yẹ kó ṣe náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là máa ń fi òṣèlú ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń fi òṣèlú ṣe. Àwọn tó yẹ kó ṣe náà, wọn gbé ìgbésẹ̀, wọn ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ṣeun. Comrade Olú Ọmọtọ́ṣọ́, nìbàdàn ní àná lánàá òde yìí, àwòrán yẹn wọ́n fi hàn wá ní àwọn òun ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ó lọ sí ilé tí wọ́n ti rí àwọn èèyàn tí wọ́n jí gbé, ó lọ bẹ̀, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe lọ. Ní tí a fẹ́ fàyọ ni wípé àwọn tí wọ́n jí gbé gan ń sọ wípé àwọn máa ń gbúròó àwọn èèyàn. Àdúgbò kan ni àwọn èèyàn yìí ní gbé.
Títí wọ́n fi kó àwọn èèyàn wọnú ilé yìí, wọn ò mọ̀. Ó yẹ kí wọ́n ti ẹ wo nǹkan tó ń bá nú ilé. A jẹ́ pé àwọn èèyàn tó ń gbé àdúgbò yìí ò fura. Bí ó lé ọ̀bá fura, olè ó kó.
Olè ó kó.
Ǹjẹ́ àfura tó báyìí?
Àfúnra, kì í ṣe pé àfúnra, ṣùgbọ́n ìrírí ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀.
Ìrírí.
Kì í ṣe pé àwọn èèyàn ò rí wọn. Láwọn tó wà ládùúgbò bíi tá à ń sọ yìí, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, a rí àwọn tó mọ̀ wípé nǹkan báyìí ni wọ́n ń ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé ìbẹ̀rù bójó tí n bá lọ sọ, tá a bá wí fọ́lọ́pàá, ǹjẹ́ wọn ò ní tẹ̀lé mi kán máa sọ pé ìwọ ló lọ fẹjọ́ wa sùn ọlọ́pàá bí?
Bí a bá wí fọ́lọ́pàá.
Ìrírí sì ni, torí pé ó ti ṣẹlẹ̀ nílùú ìrí tí a rí àwọn tí wọ́n lọ ta ọlọ́pàá lólobó wípé nǹkan báyìí ni, tá a sì rí lára àwọn kàńdá tó wà nínú ìrẹsì àwọn ọlọ́pàá, tó sì fi ẹni tó wá fẹjọ́ sùn, tó fojú rẹ̀ hàn àwọn ọ̀daràn, tí wọ́n sì padà lọ tán lọ sọ́ndì. So ara tó fà á tó jẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ kì í fi lè Sọ̀rọ̀ nìyẹn.
sọ̀rọ̀.
Ṣùgbọ́n nǹkan tó yẹ kíjọba ṣe, ó dàbí pé wọ́n ti ń ṣe lẹ́nu. Mo ti ń gbọ́ lórí móhùnmáwòrán àti lórí ẹ̀rọ alátagbà wípé wọ́n ti ń ṣe báyìí. Technology ló yẹ ká máa lò. Wọ́n fi website àbí platform kan sí ìta tó jẹ́ pé téèyàn bá rí nǹkan, á lọ síbẹ̀, á rọra fi síbẹ̀ láì anonymously, láì sọ, láì fojú hàn. Á sọ pé mo rí nǹkan báyìí o ládùúgbò gbé báyìí o, bọ́n ṣe ń ṣe rèé o, tí ó sì débi tí Ó yẹ kó dé.
ó yẹ kó dé.
Àwọn ọlọ́pàá wọ́n sì ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn tí ìwọ aṣọ wọ́n á mọ bọ́n ṣe máa ṣe tó fi máa rí bẹ́ẹ̀. Tí ọ̀rọ̀ bá ti rí bó ṣe ń rí, tó di pé àwọn aráàlú ń bẹ̀rù láti sọ̀rọ̀ jáde, ó yẹ kí ìjọba náà wà proactive ni, kan wá ọgbọ́n míì wípé ó dáa, láì fojú hàn, ẹ lè fẹjọ́ sùn, ẹ lè tàjọba lólobó.
Ẹ bàbá, ó bá dé bá mú, yóò bójú o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ landlords association bẹ lágbègbè tí wọ́n ti wọlé yìí o, alága ń bẹ ń bẹ o, àwọn olóyè ń bẹ ń bẹ o, àwọn ará àdúgbò ń bẹ ń bẹ o. Bó ṣé wo ò ti mọ rí fìrífìrí, comrade?
Wọ́n ti lè máa rí i, wọ́n ti lè máa rí i, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé nírú ibi tí a wà yìí, ayé àtijọ́ níbi tá a wà nílẹ̀ Yorùbá, tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn akọ́dà wọ́n á ti ta wọn lólobó, torí ńgbà náà èkíní tá à ń pè ní ìwà ọmọlúwàbí ó múlẹ̀ ńgbà náà.
Ṣé kò sí wà ọmọlúwàbí mọ́?
Ah, ó ti roko, ó ti roko, kò tí ì padà bọ̀ wálé. Torí ńgbà náà tí ẹnikẹ́ni bá ṣe tó bá ń hùwà ìpáǹle àbí ó ń jalè, àbí nínú ẹbí kan ẹnìkan wà tó ń ṣe nǹkan tí ò dáa, tí ò tọ́, àwọn tó wà ládùúgbò, àwọn tó wà nílùú, wọ́n á máa sọ fáwọn ọmọ wọn ni pé ilé òun ò gbọ́dọ̀ fẹ́ yàwó ńbẹ̀ àbí ò gbọ́dọ̀ fẹ́ kọ́ ńbẹ̀, torí pé irú ìwà báyìí ni wọ́n wù. Ìgbà tí ìwà ọmọlúwàbí sì múlẹ̀ nìyẹn, ṣùgbọ́n ìwà ọmọlúwàbí ò fi bẹ́ẹ̀ sí mọ́. Ọ̀rẹ́ mi ni gbogbo nǹkan tó gbogbo tó sì ṣẹlẹ̀ tó ṣe gbogbo ẹ̀ náà ni ìjọba náà nípìn bẹ́ẹ̀ o. Torí pé a máa ń pe kinní kan ní weaponization of poverty, tí tẹ́bi bá ti dé ibì kan, Tó bá dé góńgó, kò sí nǹkan tí a máa sọ pé a lè torí pé mo fẹ́ jẹ màálù, mo fẹ́ jẹ ẹran, kí n pe màálù ń bọ̀dá.
dé góńgó.
Ibi tí ebi bá pààyàn yóò pè ń bọ̀dá.
Kódà èèyàn lè pè dádì gan.
Kábíyèsí Ọlọ́run.
Kọ́lọ̀ má jẹ̀bi ọ̀pá
Tọ́ ẹ̀yin bí a ti ń tẹ̀síwájú lágbo ètò ààbò náà, nítorí pé kíni, bí ààbò ìlú, ààbò ìpínlẹ̀ bá dáa, ìgbìyànjú ìjọba ó yọ, ààbò wà fún kálukú. Mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan lágbọ̀n ìròyìn òfegè, mo fẹ́ padà síbẹ̀ torí ọ̀rọ̀ wa ò ju lágbọ̀n ètò ààbò lọ. Ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ sí ní kétò ààbò ó dúró re. Bí ìjọba wa lè ṣe bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé ó yẹ kí ìlànà kan wà láti máa pinwọ́ àwọn oníròyìn òfegè. Bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ mélòó kan sápá bí ìròyìn kan jẹ́ káàkiri tó jẹ́ pé lẹ́yìn ìwádìí ìròyìn òfegè ni káàkiri ìpínlẹ̀ pé láago 9 kálukú wọlé o, ó ṣàkóbá fáwọn olókoòwò gbà náà. Ẹni tó ń tajà láago 9:30 kíákíá, ọlọ́kadà kíákíá. Lẹ́yìn òrẹ́yìn wọ́n rí páwọn kan ló kàn jókòó, ló kàn bẹ̀rẹ̀ sí ní taari kínní òun sí orí àtẹ ayélujára. Wọ́n gbé, wọ́n gbé tó fi múlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ wa lápá àbí gan, gbogbo àgbègbè tẹ́ ti ra nǹkan láago 8, bẹ́ẹ̀ bá ti tẹ̀ra ẹ̀ rírẹ́ èèyàn mọ́. Ẹni pé ní òfin gan lè fún àwọn atiláwí láǹfààní láti aago 9 sáago 10 láti ṣiṣẹ́ láabi wọn. Nípa àwọn èèyàn ti wọlé, ó yá, kán bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láabi wọn.
Bàbá wò bóyá láti ìpínlẹ̀ sí ìpínlẹ̀, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé bí yóò bá máa fi ọ̀rọ̀ tó àwọn elétò ààbò létí kíjọba gbégbèsè míì, ẹ lè fi nǹkan sọwọ́ sápá bí ẹ̀yìn whistleblower tẹ́lẹ̀ ìbò ń pè é, torí bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀ àwọn èèyàn ń bẹ̀rù ó bá fọ̀rọ̀ léde kí wọ́n tọpinpin mi. Tá a bá wò ó, tá a bá gbé láti ìpínlẹ̀, ká tẹ wo tìpínlẹ̀, ká fi gbé lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣé tá a bá ní kíjọba ó dá àwọn léńjẹ léńjẹ ọ̀dọ́ tẹ́lẹ̀ ìbò ń pè ní bloggers, ṣé ẹ rò pé ó yẹ kófin kan wà, pàápàá fáwọn tó ń lójú òpó àtàǹpẹ̀rẹ̀ àwọn bloggers? Mo fẹ́ lérò lẹ́yìn irú wọn ní sáré gbéròyìn àbádì fìrí jangan, ó kàn jòkó, wọ́n kàn imagine pé báyìí ni ó ṣe rí. Ẹlòmíì ti gbé wọ́n pé báyìí ni ó ṣe rí, ẹlòmíì ti gbé wọ́n ní báyìí ni ó ṣe rí. Ṣé àwọn báyìí ló yẹ kíjọba ti bẹ̀ wò ó ní kó fi hàn lujálé kó lujá kó sì jẹ́ òfin tó fẹsẹ̀ múlẹ̀? Torí bàbá ń tún ètò ààbò ṣe, ìròyìn òfegè tá a bá kíyèsí kò ní yọ o. Torí àpẹẹrẹ ní ti ọjọ́ àìpẹ́ yìí, aago 9 wọlé, aago 7 àwọn èèyàn ti ń ká gbánlé. Ó ṣe àkóbá fólókòwò àti àwọn ọlọ́kadà àti àwọn èèyàn káàkiri, kìí ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o, káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ọ̀rọ̀ yẹn, bí mo ṣe níbi tí mo ti bẹ̀rẹ̀, ó jinlẹ̀, torí wípé ẹ̀tọ́ ọmọnìyàn káàkiri àgbáláyé ó fẹsẹ̀ múlẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ ní Nàìjíríà náà, torí orílẹ̀-èdè wa yìí ó wà lára àwọn tó fọwọ́ sí United Nations Charters àti oríṣiríṣi àwọn charters tó ń fi ojú wo ẹ̀tọ́ ọmọnìyàn.
Ẹ̀tọ́ ọmọnìyàn.
Ọ̀rọ̀ wa ní Nàìjíríà, lórílẹ̀‐èdè tá a wà yìí, ó ṣòro púpọ̀, torí wípé nígbà míì tí n bá ń bá àwọn ènìyàn, àwọn ọ̀rẹ́ mi sọ, bóyá àwọn tán wà ní ẹ̀yìn odi tán dé, tán bá ti dé, tí n bá ti kí wọn, tí mo kàn sọ fún wọn ní pé Nàìjíríà là ń pè bí o.
Òkè lọ́hùn.
Ó yàtọ̀ síbi ẹ tí ń bọ̀.
Torí wípé oríṣiríṣi tí mo bá mú ₦1 dání, bóyá mo àbí kí n sọ pé mo mú $1 dání káàkiri àgbáláyé, $1 ni. Ṣùgbọ́n ní Nàìjíríà, tí n bá mú ₦1 dání ní Nàìjíríà, ká tó wojú wẹ̀yìn ká padà, ó lè di ₦10. So ọ̀rọ̀ oríṣiríṣi ni ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nídìí ètò ọ̀rọ̀ ààbò, àwọn náà ní wọ́n ní à ń láti bójútó wọn dáadáa. Kákọ́ mọ̀ yìí pé tá a bá ti sọ fún wọn pé nǹkan báyìí ẹ ṣe, nǹkan báyìí ò tọ́, nǹkan báyìí ẹ̀ṣẹ̀ ni, tó jẹ́ pé ibi tá a ti sọ fún wọn yẹn, wọn ò ní rìn kọjá abẹ̀, wọn ò ní rìn kọjá abẹ̀, torí tó bá ti débẹ̀, ẹlòmíì bóyá òun àti ẹ̀ ti ní wọ́n ti ní ẹgbọ́n mi sí omi ò tó nígbà kan tí ó ti ṣe nǹkan kan tó ṣe, tó dẹ̀ jẹ́ blogger ni, á wò pé ọ̀ ẹ̀yìn sìn tí òfin ti wà wípé kínní láì tí ẹ ṣe, ó lè lọ fòfin mu. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ara tó fa EndSARS àti gbogbo kínní nígbà yẹn nìyẹn, kó di pé EndSARS dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, ṣùgbọ́n àṣejù wọ̀ ló jẹ́ kí wọ́n sọ pé káwọn aráàlú sọ pé àwọn ò fẹ́ mọ́ ńgbà náà. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀, ìjọba gbọ́dọ̀ gbé òfin kan jáde tó jẹ́ pé gbogbo àwọn tó ń ṣe, gbogbo àwọn bloggers ní pátápátá, gbogbo wọn social media account wọn pátápátá ló wọ ni wọ́n mọ̀, níjọba mọ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ lọ, mo fẹ́ lọ sí America nsìn, mo fẹ́ gba visa, mo fẹ́ lọ sí America now, gbogbo nǹkan tí wọ́n á kàn béèrè tán bá ti àwọn information, simple information tán bá ti béèrè, wọ́n á ti mọ̀. Ìyẹn náà máa gbogbo social media platform tí ẹni yẹn wà pátápátá láti wo kí ni nǹkan tó ń ṣe, kí ni àwọn nǹkan tó ń fi síta, wọ́n á ti mọ gbogbo ẹ̀. Àwa náà lè ṣe nílùú yìí, tí blogger kan bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, tó post tí ò yẹ kó post, láàárín wákàtí 12, ìjọba lè mọ kán fà àwọn kan sí díẹ̀ kan, irú ẹni yẹn wọ́n lè mú, wọ́n lè pè é, wọ́n béèrè bó ló ti rí Kó wá, wọ́n á ní kó wá ṣàlàyé bó ṣe jẹ́ nítòótọ́.
Bó lọ ti rí nǹkan síta yìí.
Tí ó bá jẹ́ pé wọ́n ti rí bíi wọ́n ti mú bí èèyàn 10 Tí wọ́n fi jófin, wọ́n á rí táwọn ọmọ àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn mọ̀ wípé nǹkan tóun fẹ́ fi síta pé irọ́ ni, ṣùgbọ́n á fi pé tóun bá fi síta, àwọn èèyàn á rí.
tí wọ́n fi jófin.
Táwọn èèyàn bá ti rí, wọ́n á lọ síbẹ̀, wọ́n á lọ wò ó. Kò sì sí ẹnì kankan tí kò sẹ́nì kankan tó lè ṣe, kò sẹ́ni tó lè kọ bí ṣe Ṣínà ló kọ orin yẹn, kò sẹ́ni tó lè kọ afro jùjú bí ẹni tó ní. Gbogbo àwọn tí gbogbo ibi tán ti ń ṣe gbogbo àwọn kìnìún, ó yẹ kí ìjọba ní ẹ̀kọ́ bíi committee àbí kìnìún kan, àwọn ìgbìmọ̀ kan tí ó jẹ́ pé àwọn oníwèé ìròyìn tí.
Tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ náà máa wà ńbẹ̀, tó jẹ́ pé wọ́n á láwọn tó ń bá wọn ṣiṣẹ́ níta, torí irú àwọn post wọn yẹn, wọ́n á máa fi ránṣẹ́ sí wọn, wọ́n á máa wò, wọ́n á jókòó, wọ́n á wò. Láàárín ọ̀sẹ̀ kan, tẹ́nikẹ́ni bá ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ó fi nǹkan tí ò yẹ kó jù sórí ayélukára, tó bá jù sí, wọ́n á ti wo ọ̀rọ̀ ẹ̀, wọ́n á ti ṣe kí wọ́n á ti ránṣẹ́ sí. Tí nǹkan tó lóyìnbó ń pè ní deterrent, ká máa ṣe káì ìpé ohun tó ṣe ò dáa.
Kò dáa.
Tá kì í bá ti ń ṣe é, wọ́n á tẹ̀síwájú láti máa ṣe.
Comrade Olú Ọmọtọ́ṣọ́, ajagun fẹ̀yìntì kan T.Y. Danjuma, Theophilus Danjuma, wọ́n dábàá kan gbà kan, ṣùgbọ́n àwọn èèyàn ní àbáwọn ò lè ṣiṣẹ́. T.Y. Danjuma ní ṣé ò yẹ ká máa dáàbò bora wa báyìí, pé bébí náà bá kọ́ bọ́n ṣe lo ìbọn, tèmi náà ní jagamu lọ́wọ́, bí Joshua ọba kojú mi tó mọ̀ pé ìbọn bọ́ lọ́mọ, ẹ̀rù ọba.
Ní òní ṣe òun ṣe wọ.
Kí lẹ rò pé ká máa dáàbò bora ẹni, kí lẹ rí sí?
Ṣe rí, ní gbogbo ibi káàkiri àgbáyé, ìbẹ̀rẹ̀ ààbò ní ààbò tá à ń dáàbòra wa.
Ìbẹ̀rẹ̀.
Ìbẹ̀rẹ̀ ààbò nìyẹn. Lára ẹ̀ ni pé ká mọ ibi tá a máa rìn sí, ká mọ ohun tá a máa sọ, ká mọ ohun tá a máa jẹ, ká sì mọ ohun tá a máa ṣe.
Ààbò ní.
Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ó ní ààbò ara ní làbò òlú.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé gbogbo èyí tá à ń ṣe yìí, pé ìfira ẹni hàn pọ̀ jù, pàápàá jùlọ.
Àṣehàn.
Bẹ́ẹ̀ ni, àṣehàn. Ẹlòmíì, kinní kan ṣẹlẹ̀ bí a ti máa lọ bí ọdún 4 sẹ́yìn báyìí, tí arábìnrin kan tó bá ń ṣe lórí social media, àwọn ọmọ ẹ̀, ilé ẹ̀, ibi iṣẹ́ ẹ̀, gbogbo ẹ̀, ìgbà tó ń fẹ́ kúrò níbi iṣẹ́, ìgbà tó ń kúrò nílé, ìgbà tó ń ṣe, tó ń fi sórí
Wọ́n
gbogbo ohun tó ń ṣe pátá.
gbogbo Pátápátá. Ó ti fira ẹ̀ hàn, ó ti tú àṣírí ara ẹ̀. Àrèbí tí ètò ààbò ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé wá rí èyí tí T.Y. Danjuma tó ń sọ, ó kọjá pé ká dáàbò bo ara wa. Tó bá dẹ̀ àti lè lọ síbẹ̀ yẹn ní tòótọ́, ibi tí ọ̀rọ̀ wa dé, ó dàbí pé ká sọ pé ó yẹ ká ti débẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ wa ò àti wọ́n á sọ pé àti advance débẹ̀ yẹn, àti civility wa ò tí ì débẹ̀.
Débi pa ń gbébọn.
Débi pa ń gbébọn, torí pé tó bá ẹ rí nígbà tí mò ń sọ̀rọ̀ àwọn elétò ààbò, pé tá a bá ní pé àwọn tó bá ṣe kíní kan máa mú àwọn bloggers àti ọlọ́pàá míì á wà kó má ló tiẹ̀ lè má jẹ́ ọlọ́pàá sí, ó lè jẹ́ lára àwọn elétò ààbò tó pé bóyá òun àti ẹnìkan wọ́n ti ní Aṣọ ìkùnsínú lórí ọmọbìnrin kan àbí kíní,
ìkùnsínú.
Tọ̀.
tó bá sì di pé a ti ń gbébọn, yóò kàn pàdé ẹ̀ títì, yóò
yóò yọ̀bọ̀n
yóò bá tàbọn sí.
Yóò bá fún kámú.
Yóò bá ẹ so ẹn tí ẹn bá sì kú ló jẹ̀bi.
Ẹ̀ ń bá kú ló jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni, torí pé òkú ìrojọ́ kì í bá láàyè rojọ́. So ọ̀rọ̀ wa sì gbogbo nǹkan tá a kàn ní láti ṣe Àti débẹ̀, kó ní kálukú kàn kíyèsí nǹkan tó ń ṣe, nǹkan tó ń sọ, ibi tó ń rìn sí, ìgbà tó ń wọlé, ìgbà tó ń jáde.
Àti débẹ̀.
Ká sì tẹ̀lé òfin.
À ń sọ̀rọ̀ ọlọ́pàá àpínlẹ̀ nígbà òyàlá, ààrẹ tún sọ forest guard. Ààrẹ tiẹ̀ sí ní àwọn forest guard 1,000 kan kí wọ́n bẹ̀rẹ̀ ní Ṣe rò pólísì èso rere?
ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí.
Ah, yóò sòsò rere o, torí pé ẹ rí i pé ohun tó kó bá wa lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá, ó ní ọ̀rọ̀ igbó yìí.
Igbó.
Bẹ́ẹ̀ ni.
Igbó ọba.
Bẹ́ẹ̀ ni, igbó ọba yìí ni. Ẹ rí i pé igbó ọba yẹn, látìgbà tó ti wà ńbẹ̀, ọjọ́ ti pẹ́. Nígbà kan lára ẹ̀ ni bàbá Awólọ́wọ̀ láwọn ibìkan ńbẹ̀, wọ́n gbìn, wọ́n ń ṣe ọ̀gbìn ńbẹ̀, wọ́n gbìn rọ́bà, wọ́n gbìn teak. Ìgbà yẹn aláwọn aṣọ́gbó tí wọ́n wà ńbẹ̀. Tẹ́ ẹ bá kọjá láwọn, ẹ rí àwọn ilé kéréje kéréje tí wọ́n kọ́ síbẹ̀ sínú àwọn igbó yìí nígbà náà. Ìgbà yẹn àwọn alábòójútó wà ńbẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, gbogbo àwọn alábòójútó yẹn àtàwọn aṣọ́gbó yẹn, wọn sì nínú igbó mọ́. Wọ́n ti ìjọba ti lé wọn kúrò ńbẹ̀ láti ìgbà tí wọ́n ti ń wá rúgà kiri, tá a ti ń wá grazing route kiri, a ti wò pé àwọn aṣọ́gbó yìí Wọn ò wúlò, ká lé wọn dànù.
Wọn ò wúlò.
Òun ló sì fà á tó jẹ́ pé àwọn tó ń rọ́ wọlé, wọn àkúkú wọ̀ gbòòrò ńgbà tán dé.
Inú igbó náà ni.
Inú igbó, nínú Sambisa náà wà. Mo rò pé ńgbà tán fi mú fínlẹ̀ tán wò pé igbó kan máa wà láàárín ìlú tí ò sẹ́nì kankan bẹ̀, ungoverned space. Ẹ tẹ́ bá sì wo igbó yẹn bó ṣe wá láti Niger Ló wọ Kogi, ló wọ Kwara, ó fara mọ́ Èkìtì, ó fara mọ́ wa ní Ọ̀yọ́. Ẹ wá wo gbogbo igbó yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ wo iye state tó ti là kọjá tí ò sẹ́nì kankan bẹ̀.
tó là kọjá.
Bó tẹ̀ wá tá a bá wá ní àwa ní àwọn kan tó wà ń bẹ̀, bó tẹ̀ ṣe pé káì lásán.
Pẹ̀lú ìbọn ṣakabùlà.
Ẹ bó ṣe káì lásán tí láì tẹ̀ gbébọn dání táwọn Táwọn karambali, táwọn karambali bá mọ̀ wípé àwọn kan ti wà nínú igbó yẹn o.
Wọ́n pé káì lásán. tàbí Ewúrẹ́ la máa lé káì.
Ah, tán bá ti àwọn náà ò fẹ́ kú, àwọn karambali náà ò fẹ́ kú. Tán bá mọ̀ pé àwọn èèyàn kan wà nínú igbó Tí wọ́n tí ó ṣe káì, àwọn náà aṣọra wọn ní dédé máa wọlé bọ́n ṣe ń wọlé.
Tí ó ṣe káì.
Ṣùgbọ́n tá a bá wá kó àwọn èèyàn síbẹ̀, ìjọba náà tún gbọ́dọ̀, nǹkan tá a gbọ́dọ̀ ṣe ni o, kì í ṣe pé bóyá ká ṣe àbí ká má ṣe o.
Àmọ̀tẹ́kùn mọ̀ wá pa àwọn ọmọ ká.
Torí pé apá àwọn ò ká, torí pé ìjọba ò ró wọn ní agbára. Ìjọba ò ró wọn lágbára.
Ṣé wọ́n wà á rẹ́ àwọn aṣọ́gbó lágbára?
Wọ́n gbọ́dọ̀ ró wọn lágbára tí wọ́n bá fẹ́ kán ṣe iṣẹ́.
Kó má jẹ́ bọ́n ṣakabùlà.
Rárá, wọn ò gbọ́dọ̀ kó àwọn ọmọ wa sínú igbó kán lọ kú. Báwo la ṣe ń ṣe ẹni tí a fẹ́ pa, a ní a fẹ́ pa eṣinṣin, àwa ní ẹnìkan mú ọwọ́ dání, ẹnìkan wá mú ìgbálẹ̀, ó mú dání, ẹ wá ní kí ẹni tó pa eṣinṣin, ẹni tó fẹ́ pa eṣinṣin kó lọ kọjú sí ẹni tó fẹ́ fi ìgbálẹ̀ pa eṣinṣin. A kó ìgbálẹ̀ bo ẹni tó fẹ́ fọwọ́ pa lórí, a kó ìgbálẹ̀ bo lórí.
Ṣeun.
A gbọ́dọ̀ ṣe pé ẹni tó kó AK 47, 49 dání, ẹ wá ní ìbọn tá a fi ń pa Tá a fi ń pa
Ìbọn ṣakabùlà.
Àti àtọ̀kẹ́rẹ́.
ẹtu àkẹ́rẹ́ ní ká lọ fi kojú ẹ̀.
Ọlọ́run ṣàánú wa.
Tọ adúpẹ́, adúpẹ́ pé òkun. Ìyẹn ni pé gbogbo abala ètò ààbò lábẹ́ bó ti wù kó rí, ìgbìyànjú ń bẹ lọ́wọ́ ìjọba.
Lọ́wọ́ ìjọba.
Bó ṣe wà lẹ́ka elétò ààbò lówó àwọn aráàlú náà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí asatúpalẹ̀ ti sọ, ààbò
Ààbò ẹni làbò ló bẹ́ẹ̀ bá rí ẹ̀wí o.
Ẹ̀wí.
Ọlọ́run ṣàánú wa.
Ẹ̀yin oní bloggers náà, ẹ dákun, ẹ fẹ́ lérò lẹ́yìn ntọ́ rí kọ́ mọ́ wí kiri.
Ẹ ṣáà ṣọ́ra o. Ẹ̀yin landlord association, Àlejò ọ̀ràn ládùúgbò yín, ẹ tètè ké sọ́lọ́pàá o. Comrade Olú Ọmọtọ̀ṣọ́, inú wa dùn tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Àdúpẹ́ o.
A ó máa rí yín báwo.
Àdúpẹ́ o.
Ẹ ṣeun. Lójúde Dominion náà ni a wà tẹ̀ ń wò wá ketekete. Ẹ já lọ sókè lọ́hùn, àtúnpadà bọ̀. Ẹ kú kalẹ̀.
Ọsàn jẹ́ èso aládùn tí gbogbo ènìyàn mọ̀ fún dídùn rẹ̀, oyin inú rẹ̀ àti àwọ̀ rẹ̀ tó rẹwà. Ó jẹ́ orísun pàtàkì ti vitamin C àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àmúyẹ tó wúlò fún ìlera. A lè jẹ èso ọsàn tàbí sọ di ẹlẹ́rìndòdò, a sì tún lè fi sínú oúnjẹ. Ọsàn dára fún ètò ààbò ara, ìtọ́jú ọkàn àti ìtẹ̀síwájú ìlera àwọn ẹ̀yà inú. Oríṣiríṣi ọsàn ló wà. A ní ọsàn dídùn. Eléyìí ni irúfẹ́ ọsàn tó gbajúmọ̀ jùlọ fún adùn rẹ̀ tí a sì lè jẹ tàbí fi ṣe ẹlẹ́rìndòdò. A ní ọsàn olómi ẹ̀jẹ̀ tí òyìnbó ń pè ní blood orange. Ọsàn yìí mórúkọ jáde látara pé àwọ̀ rẹ̀ àti inú rẹ̀ pọ́n bí ẹ̀jẹ̀, tó sì ní adùn púpọ̀ tó yàtọ̀ sí ti àwọn irúfẹ́ ọsàn mìíràn. A tún ní ọsàn mandarin tí òyìnbó ń pè ní mandarin orange. Ọsàn yìí jẹ́ ọsàn tó rí kékeré tí àwọ̀ rẹ̀ rọrùn láti bó tó sì ní adùn púpọ̀. A tún ní ọsàn tó ń pè ní ọsàn ìjàgọ̀yìn tí olóyìnbó ń pè ní clementine orange. Ọsàn yìí jẹ́ irúfẹ́ ọsàn mandarin tí kò ní kóró. A tún ní ọsàn tí à ń pè ní òroǹbó. Irúfẹ́ ọsàn yìí jẹ́ ọsàn tó kan tó sì yàtọ̀ sí àwọn ọsàn tó dùn, tí ó sì dára fún wíwo àwọn àìsàn kọ̀ọ̀kan bíi inú rírun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ní ọsàn tó ń pè ní ọsàn oníwò táwọn òyìnbó ń pè ní navel orange. Ọsàn yìí jẹ́ ọsàn.
Tọ́ akínyẹn, káàbọ̀ padà sí Ọ̀gbagadè ètò Lójúde Dominion, níbi tí a ti mú ọ̀kan jọ kan ètò wá. Ẹ ti rí abala ètò ààbò tá a pẹ̀kẹ́lù. Abala amúlùúdùn náà ni a fẹ́ kán lù báyìí láti sọ ohun tí a tún rí gbọ́ lábala amúlùúdùn. Ọmọ wa lórílẹ̀‐èdè gbajúgbajà náà ní ojúmọ̀ọ́ká tó ń pè ní Nkem Ọ̀wọ̀. Ó náà ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé ọ̀tọ̀ ń tọ́lú, ọ̀tọ̀ ń tọ̀lú. Àwọn ojúmọ̀ọ́ká social media film mo níyì lójúpọ̀nà ayélujára ó yàtọ̀ sí Ẹ̀bùn àtinúdá, ìyàtọ̀ wà ń bẹ̀.
ẹ̀bùn àtinúdá.
Ẹ̀yin wọ́n mọ̀ mí, ẹ̀bùn Yorùbá pé abínibí yàtọ̀ sábìlìtì. Mo mọ̀ kí ní ìsìn yàtọ̀ sí pé torí àwọn èèyàn ti ń kó bora wọn láyé ta wà yìí pé ká máa jọ síra wọn. Social media fíìmù lójúpọ̀nà ayélujára, ẹni tí à ń sọ òun náà lẹ́ ń wò yìí, ó lọ́tọ̀ ní o. Àgbà òṣèré tí wọ́n mọ̀ Olúfọ̀rọ̀ nídìí Túnjí Ajíbádé.
Ṣùgbọ́n ẹ Joshua, mo ṣàkíyèsí wípé social media yìí, ó ti wá ran àwọn èèyàn wa lọ́wọ́ láti dolókìkí. Torí pé kò sẹ́ni tí ń ṣe CD jáde mọ́ nísìnyí. Kò sẹ́ni tí ń ṣe fíìmù jáde gan mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ ó di social media wọ̀.
Ọ lè jòkó lójú kan lápá bí tó bá ti mọ social media lò tó sì gbogbo àgbáyé lójú kan náà.
Ó mọ̀ dá gbogbo ẹ̀ sí. Ṣùgbọ́n ibi tí ó ń sọ yìí ṣe pàtàkì. Àwọn míì wà tó yẹ pé social media gan ló jẹ́ kí ẹ̀bùn wọn hàn. Ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ pé òun lẹ́bùn.
Kó mọ̀.
Mo rí ẹni, mo wo kinní kan lẹ́nu lọ́lọ́ látìgbà tí mo ti ń wò náà, mo sì máa ń wò àwọn tọkọtaya kan tí wọ́n máa ń bára wọn ṣeré. Kinní máa ń pa mí lẹ́rìn tí wọ́n wò.
Kábíyèsí Ọlọ́run.
Ibo ni wọ́n ti ṣe móhùnmáwòrán wọn ni wọ́n ti ṣe fíìmù wọn ó ṣe tí wọ́n fi di gbajúgbajà bẹ́ẹ̀? Nítorí náà, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tá à ń rí. Wọ́n mọ kan sí mọ́ jalè tí wọ́n pè ní Erékéré.
Erékéré.
Ó ti dìlú mọ́ mi ká lórí pé
Ó ti dọ́jà aláìpẹ́, olórin kan wọ́n pè ní olórin ní bí orin jújùjú ní kan pè ní olómi tútù. Èmi bá ń kọrin, àwọn yóò ti mọ fi ṣe beat, ó mọ̀ lọ báyìí, orin ó mọ̀ lọ báyìí.
Nǹkan tiẹ̀ ní àkọ́.
Ẹ̀yìn beat ní kọ́ tí.
Ó sì dolókìkí.
Ó ti dò, wọ́n ń pè káàkiri orin nísìn.
Torí náà, social media ti ran àwọn èèyàn lọ́wọ́, ṣùgbọ́n nǹkan tá à ń fàyọ ni wípé gbogbo ohun tí yóò bá ṣàṣe, gbogbo ohun tó bá ṣe, rí ipò mọ̀ dáadáa.
Àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní eléèbó ni o, "When you are loaded, you will be needed." Bí ẹ̀bùn bá wà nú ẹ, kankan fún ọ nítàgé kọkàn fi ẹ̀bùn hàn ní àwọn ayé mọ̀.
Ó mọ̀ wọ́ kí ni.
Bó bá ti ní inú bára bá ti wà.
Gbogbo ohun tó àrà tó bá wà mọ̀, ipò mọ̀ ọ́ dunjú ni ó fi lè jẹ́ kéèyàn di olóko láwùjọ. Ọgbọ́n là ń dá sí. Nígbà tó rí pé CD ò jáde mọ́, kò sẹ́ni tí ń ṣe késẹ̀sì mọ́, làwọn èèyàn bá dàbò social media.
Ẹ sọ nígbà tí ká dúró lé, ká má jáde onílé gbélé òun.
Ẹ ló kó wá sí gbogbo ẹ̀.
Ọwọ́ èèyàn gbogbo ẹ̀ wá ti bòde oníkálukú
tó bá ti ní ẹ̀rọ ẹ̀ bá ti sọ̀rọ̀ Tó ti mọ̀ tẹ̀.
tó ti mọ̀ tẹ̀. Ifá àgbáyé òun.
Ó bá ti ṣe kinní kan wúrúwúrú, èmi náà bá ti ronú, bá ti ṣe ronú sí mi báyìí, ìsì ti dọ̀bẹ̀, ó ti dọ̀bẹ̀.
Ronú sí, ó sì Àjọ ẹni náà ní pa gbogbo bá ti ń lọ sẹ́rẹ́ wẹ̀rẹ̀.
PA tiẹ̀ ó le jù.
Ọlọ́run ràn wá.
PA tiẹ̀ yóò le jù.
Irọ́ òun.
Lójúde náà làwọn àtẹ̀wò wá kétékété.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ o.
Ààrẹ sports.
Ó ní o, Àríṣekọ́lá.
Ààrẹ ń tiẹ̀.
Ààrẹ wọn, gbogbo wọn.
Ìwọ náà, ó yẹ ká sọ̀rọ̀ náà dà ààrẹ ìlú.
Ààrẹ ìlú.
Àbí ààrẹ sọ̀rọ̀sọ̀rọ̀.
Kúlàákàyè, ààrẹ ìlú.
Àbí ààrẹ wo ló fẹ́ jẹ?
Ààrẹ ìlú tí
Àbí ààrẹ onírùngbọ̀n? Mú kan, mú kan.
Inú mi máa ń dùn fáwọn ọgbọ́n tó máa gbé ní.
Ààrẹ ìlú, ààrẹ oníròyìn.
Ààrẹ onírùngbọ̀n.
Àti ààrẹ onírùngbọ̀n.
Wọ́n mọ̀ mójútó àwọn irùngbọ̀n.
Ẹnìkan sọ̀rọ̀ kan sí mi, ṣé n sọ ṣòní bí?
Máa ń yẹ mí èé bínú.
Ó ní àbọ̀ jẹ ààrẹ oníwèrèwèrè. Mo ní ṣé Joshua máa wá ṣe wèrèwèrè?
Ẹ̀mi ò wá N sà ti mówó wọlé.
Àwọn èèyàn yìí burú o. Wèrèwèrè gan.
Tí bá ti mówó wọlé.
Wèrèwèrè náà wọ́n ti ta.
Àní bó bá ti ń wọlé, adúgbò.
Àdúgbò lọ́wọ́ ọlọ́ọ̀bá. Ààrẹ ti wà ń kalẹ̀ pẹ̀lú wa, yóò sọ fún wa bí nǹkan ṣe ń lọ ní abala eré ìdárayá. Ààrẹ sports, bó ní nǹkan o?
A jẹ́ pé ká tún máa kíra wa káàsán ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́, láti máa wò wá lórí ètò Olójúde Dominion, ìyẹn nìkan ní móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí Agankújàre, ìlú Ìbàdàn, lórílẹ̀‐èdè Nàìjíríà lákalẹ̀ sí, tá a ti ń dábí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwì, tá a ti ń dá kẹ̀kẹ́ lúkẹ́. Abala àròyìn eré ìdárayá la tún kọlù lọ́sàn-án tòní pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, your personal person to the core, Zakaria Àríṣekọ́lá, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Ààrẹ Sport. Ẹ̀já kó pápápá láti orílẹ̀-èdè Nàìjíríà, torí pọ́ mẹ́ni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá kólẹ̀kẹ́ di ọmọ ẹlòmíì. Lórílẹ̀-èdè Nàìjíríà, ìdíje FA Cup lórílẹ̀-èdè yìí tá a mọ̀ sí the President Federation Cup, ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán, ìyẹn ní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tí ó kọjá. Wọ́n kó fún ara wọn lóníbàǹbáṣì. Wọ̀nyí ni bí wọ́n ṣe kojú ara wọn tí wọ́n sì fi ìyà jẹrẹ wọn ní òpin ọ̀sẹ̀ tí a lò tán. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Adamawa United jẹ̀yà Sokoto yà wọ́ndì látọwọ́ ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sokoto United, àmì ayò 2-0 òun ló wáyé ń bẹ̀. Bákan náà, El-Kanemi Warriors àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bendel Insurance ta ọ̀mì ayò 3-3, ṣùgbọ́n ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù El-Kanemi Warriors tẹ̀ ọwọ́ wájú nígbà tó di abala goliwomi gbà sáwọn tó lóyìnbó pè ní penalty shootout. Wikki Tourist ó fi ìyà jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kada Warriors pẹ̀lú àmì ayò 3-1. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flight FC ó na ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bida Lions. Lion ò lè dá ọkọ̀ bàálù náà dúró rárá, torí pé àmì ayò 1 dondo òní Flight FC lè jáwé olúborí. Bákan náà, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers United àtòun àti Nasarawa United, àwọn méjèèjì ọ̀mì ayò 2-2 ni wọ́n jọ gbá.
Ngbòde abala goliwomi gba sáwọn, penalty shootout, ibẹ̀ nípa ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United tí ó ti yàn yọ. Plateau United fìyà jẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù FC Bashira pẹ̀lú àmì ayò 2-1. Ìkòròdú City àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enyimba International ta ọ̀mì ayò kọ̀ọ̀kan bí onígi rólì. Ó di abala goliwomi gba sáwọn, ibẹ̀ ní Ìkòròdú City ló ti fìyà jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enyimba International. Barau FC ó na ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunshine Stars under 19, ìyún ikọ̀ ẹ̀yìn ló ń dà òkọ tábọ̀yọ̀ tẹ́ ọjọ́ orí wọn bẹ ní abíọ́dún 19 nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunshine Stars. Àmì ayò 2-1 òun ló fi lù wọ́n. Lẹ́yìn tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tán, wọ́n ti wá taari wọn síra wọn báyìí bí wọ́n sì mọ̀ kojú ara wọn ní abala kẹta sí àsìkágbá, quarter finals. Òun náà ni à ń wò lójú ẹ̀rọ móhùnmáwòrán yìí. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sokoto United àtòun àti El-Kanemi Warriors, àwọn méjèèjì ó jọ mọ́ jàn án lódókótó. Flight FC àti Wikki Tourists, àwọn méjèèjì ó jọ mọ́ mú nǹkan lẹ̀ láàrin ara wọn, nígbà tí Nasarawa United àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Plateau United, àwọn méjèèjì wọ́n jọ mọ́ wọ̀ yá àjà. Ikọ̀ Ìkòròdú City àti Barau FC, wọ́n jọ máa fi ẹ̀kẹ́ ṣìnàjú. Bó ṣe jẹ́nu ní abala kẹta sí àsìkágbá, quarter finals, ìdíje the President Federation Cup. Kágbéra kákùò ní abala tibẹ̀, mo ti balẹ̀ sí inú sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọlẹ́wà Nàìjíríà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton and Hove Albion lẹ́nu lọ́lọ́ yìí, pàápàá jùlọ ní òpin ọ̀sẹ̀ tí a lò tán lọ́jọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta. Ta ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀? Mò ń sọ̀rọ̀ nípa Zadok Yohana. Ọmọkùnrin yìí ó darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton and Hove Albion nínú ẹ̀ Gẹ̀ẹ́sì láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù AIK Stockholm ní orílẹ̀-èdè Sweden. Bàbá ń sọ̀rọ̀ nípa Zadok Yohana yìí, ọmọkùnrin yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní bí ọdún kan sẹ́yìn, ẹ jẹ́ níbi tí inú oṣù karùn-ún ọdún 2025, Zadok Yohana ó wà ní inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù FC Ikun Ala ní ìpínlẹ̀ Kaduna tó ti ń gbá bọ́ọ̀lù, àwọn bọ́ọ̀lù agboolé, bọ́ọ̀lù ẹsẹ̀ kùkú, òun ni Zadok Yohana ló ń gbá ní gbogbo ìgbà náà. Ìgbà tó di inú oṣù kẹfà ọdún tí ó kọjá, ó ní wọ́n pe Zadok Yohana wá sí inú ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, inú ikọ̀ Golden Eaglet torílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tọ́jú orí wọn bẹ ní abẹ́ ọdún 17. Ṣùgbọ́n lóòótọ́ yìí pé ọmọkùnrin yìí kò lẹ́ni nímọ̀sán, àwọn ọkọ̀ olùkọ́ni àtàwọn technical staff lápapọ̀ wọ́n ní pé Zadok Yohana kò lè gbá bọ́ọ̀lù fún ikọ̀ Golden Eaglet orílẹ̀-èdè Nàìjíríà torí pé stamina rẹ̀ kò dáa tó. Bó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin yìí, ẹ ń bá wo ìsọwọ́gbá bọ́ọ̀lù rẹ̀, ó jọ ti Lionel Messi. Nígbò padà yá ní òdì ní oṣù keje ọdún tí ó kọjá, òun làwọn kan wá láti orílẹ̀-èdè Sweden, wọ́n wá wo àwọn agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ni wọ́n ti rí Zadok Yohana, ẹni tó wá jẹ́ sporting director nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù AIK Stockholm lórílẹ̀-èdè Sweden yìí. Ó padà sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn ni, ẹ wò, ẹ jẹ́ á lọ gbọ́ ọmọ kan Nàìjíríà, Zadok Yohana lórúkọ rẹ̀. Bí ẹ bá lọ gbé tí ò bá ti ṣe dáadáa nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí, ẹ fire mi, ẹ má compensate mi rárá. Wọ́n sì padà wá gbọ́ ọmọkùnrin yìí ní ọdún tó kọjá. Ìgbà tó padà yá, ó gbá bọ́ọ̀lù fún AIK Stockholm. Nígbà tó di ọjọ́ Sátidé òpin ọ̀sẹ̀ tá a lò tán, ọmọkùnrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù AIK Stockholm wọ́n wá gbé ọmọkùnrin yìí pẹ̀lú €800,000 ni wọ́n fi gbé owó ọ̀hún. Tá a bá convert ẹ̀ sí owó lẹ́wà Nàìjíríà, ó ń lọ bí 40 mílíọ̀nù, lọ bí 40 mílíọ̀nù náírà. Ń gbò padà yá tí ẹ padà gbọ́ ọmọkùnrin yìí tí ẹ gbé kúrò níbẹ̀ yẹn, ó dé nùkọ̀ ọ̀hún, ó sì ń ṣe dáadáa. Ń gbòdọ̀jọ́ Sátidé òpin ọ̀sẹ̀ tá a lò tán, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brighton and Hove Albion wọ́n ti padà kéde rẹ̀ pẹ̀lú ṣàdéhùn ọlọ́dún 5 títí ọdún 2020, ọdún 2031, pẹ̀lú €28 million, mílíọ̀nù 28 euro. Owó ọ̀hún tá a bá convert ẹ̀ sówó lẹ́wà Nàìjíríà, ó jẹ́ bílíọ̀nù 44 náírà, ₦44 billion. Àwa náà ń pa ọkàn pẹ́ wa pọ̀ mọ́ ti Zadok Yohana pé ó kú oríire o, yóò ṣe àṣeyọrí níbi tí ọmọ yìí lọ. Bó ṣe jánu nípa ti Zadok Yohana. Ẹ jẹ́ ń gbéra kí n kúrò ní abala tibẹ̀, ká máa lọ sí inú eré bọ́ọ̀lù lẹ́yìn aláfàjọgbá lórí kankéré, lawn tennis. Lọ́jọ́ Sátidé òpin ọ̀sẹ̀ tá a lò tán, abala àṣekágbà àdíje Roland Garros, àbí a sọ pé French Open, ó wáyé láàrin àwọn obìnrin, níbi tí Maya Chwalinska àtòun àti Mira Andreeva táwọn méjèèjì jọ jàn ní òdókótó. Nígbẹ̀yìngbẹ̀yìn, Mira Andreeva ó fi ìyà jẹ Maya Chwalinska pẹ̀lú àmì ayò 6-3 àti 6-2, 6-3, 6-2, tó yìí jẹ́ pé Mira Andreeva ó ló gba ife ẹ̀yẹ French Open lọ́dún 2026. Ìgbà tó di ní àná, ó ní abala àṣekágbá àtàwọn ọkùnrin òun náà tó wáyé láàrin ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré ọmọ orílẹ̀-èdè Germany. Mò ń sọ̀rọ̀ nípa Alexander Zverev.
Ọmọkùnrin yìí àtòun àti ojúgbà rẹ̀ Flavio Cobolli, wọ́n jọ jàn ní odókótó lábala àṣekágbá ní àná. Nígbẹ̀yìngbẹ̀yìn, Alexander Zverev ó fìyà jẹ Flavio Cobolli pẹ̀lú àmì ayò mélòó? Àmì ayò 6-1, 4-6, 6-4, 6-7 àti àmì ayò 6-1, 6-1, 4-6, 6-4, 6-7, 6-1. Ó ní Alexander Zverev ó lè gba ìdíje French Open lọ́dún tá a wà yìí. Ó ti wá di ọmọ orílẹ̀-èdè Germany àkọ́kọ́ tó máa gba ìdíje French Open yìí látìgbà tí Open Era tó ti bẹ̀rẹ̀ báyìí. Ìyẹn bẹ́ẹ̀ ní abala bẹ̀. Bákan náà, ife ẹ̀yẹ tó jẹ́ ti Grand Slam àkọ́kọ́ ọrú rẹ̀ yìí fún Alexander Zverev. Akí Alexander Zverev náà pé ó kú oríire. Bó ṣe ń lọ́nu níbi tí ìròyìn eré bọ́ọ̀lù ẹlẹ́yin aláfàjọgbá lórí kànkéré. Ká bọ́ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid lórílẹ̀‐èdè Spain, torí pé Papa Perez, Papa Florentino Perez, ààrẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid, ètò ìdìbò wáyé nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid ní àná láàrin Florentino Perez àtòun àti ojúgbà rẹ̀ Enrique Riquelme tẹ́jọ fi gagbága ní àná. Nígbẹ̀yìn gbẹ̀yìn, bàbá Florentino Perez ó tó jáwé olúborí lẹ́ẹ̀kan sí báyìí, ló sì tó máa jẹ́ ààrẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid fódìdí ọdún 4 míì. Ìdá tó fi jáwé olúborí ọ̀hún ó jẹ́ ìdá 64, 64%. Ó ní Florentino Perez lè jáwé olúborí, nígbà tí Enrique Riquelme tó jẹ́ ẹni tí ó jọ figagbága tó ní ìdá 36, 36%. Akí bàbá Florentino Perez náà kú oríire. Lẹ́yìn ọ̀sọ́kà ni bàbá ti sọ wípé àwọn tá a kéde wọn rèé nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Olùkọ́ni Jose Mourinho olùmọ̀ọ́jẹ́ olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn wọn Antonio Rudiger, wọ́n ti fẹsẹ̀ tiẹ̀ náà lójú pẹ̀lú ṣàdó ọlọ́dún kan sí i, ó di òpin oṣù kẹfà ọdún 2027 kí ṣàdó Antonio Rudiger kó tó parí nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún. Bákan náà ni wọ́n tó ti kéde agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ibrahima Konate gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù wọn tuntun tuntun àyànrán pẹ̀lú ṣàdéhùn ọlọ́dún 5 títí di ọdún 2031. Wọ́n ètò kéde Denzel Dumfries láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Inter Milan pẹ̀lú ṣàdéhùn ọlọ́run mú ẹ̀wá tó lóyìnbó pè ní free transfer. Bó ṣe jẹ́nu nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Real Madrid. Kí wọ́n parí ẹ̀ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Spain, mò ń sọ̀rọ̀ nípa Marc Cucurella. Agbábọ́ọ̀lù yìí ti jẹ́ oyè ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea pé mo ṣetán láti máa lọ, ó sì ti sọ fún wọn ní ojúkòrò wípé ẹ jẹ́ máa lọ, ẹ yọ̀ǹda mi. Àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń fi ìfẹ́ hàn láti gbé Marc Cucurella, lára wọn ni àti rí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico de Madrid àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona. Àwọn méjèèjì láti orílẹ̀-èdè Spain ni wọ́n ti wá, ṣùgbọ́n Marc Cucurella sọ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona olówùmí láti lọ gbá bọ́ọ̀lù. Bẹ́ẹ̀ bá gbàgbé, irú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí òun náà ni Marc Cucurella ló ti dìde wá láti inú ikọ̀ La Masia, ẹ̀yìn ló ń dàkúkọ wọn. Òun náà ni Marc Cucurella ló ti jáde wá kó tó di pé Barcelona wọ́n padà ta ní ìgbà náà. Ṣùgbọ́n báyìí, ọmọ yìí ní mo fẹ́ di ọmọrílé wá padà báyìí. Bó ṣe jẹ́nu, ikọ̀ Chelsea wọn wá ní àwọn náà ṣetán láti lọ gbé agbábọ́ọ̀lù míì, Alexander Grimaldo, láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayer Leverkusen nínú ìdíje German Bundesliga. Ibi láti máa dágbére lórí ètò fún ti sáà tá a wà yìí. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní jókòó, tẹ́ ẹ bá ní jẹ́, gbogbo yín pátá ni akípéyẹ cheun cheun. Zakaria Àríṣekọ́lá yín náà rèé tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Ààrẹ Sport. Ní gbogbo ọjọ́ àti ní gbogbo àkókò, ẹ jẹ́ á máa rántí pé dókítà àkọ́kọ́ fún àgọ́ ara wa, eré ìdárayá ni. Nítorí ìdí èyí, ẹ jẹ́ á máa ṣe dáadáa wá náà máa ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá, á máa tuntun ní àní rírí títí ọ̀la tá a tún máa pàdé. Mi ò fi yín sínú ìbànújẹ́, mi ò ní bá yín nínú ìbànújẹ́. Ẹ jẹ́ á wọnú ayé lọ ká ló máa ṣe rere. Ẹ máa vandasa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ibi Ọlọ́run ràn wá lọ́wọ́ dé lónìí lórí ètò yìí. Ìpàdé tún di lọ́la tẹ́tùn máa pàdé àwọn akẹgbẹ́ wa. Joshua tún ń bọ̀ wá lọ́la.
Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ọ̀gá àgbà Joshua lójúde.
Tọ́.
Ọ̀gá àgbà Joshua lójúde.
Ọlọ́mọ lọ́gá.
Tó ń bọ̀ lọ́la.
Iṣẹ́ gbá ní mú gbágbọ́n mi tí kì í fi rẹ̀ gbá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ tọ́.
Àdúpẹ́.
Joshua Ọmọṣọ́ ní báyìí lórúkọ tèmi jẹ́.
Ẹni tó bá nírùngbọ̀n ni ẹ kówó fún o.
Tọ́.
Ẹni tí ò bá nírùngbọ̀n,
ẹ̀jẹ̀ kan mọ́ kó bọ̀. Àdúpẹ́.
Títí ọ̀la.
Pàdé.
Ìpàdé wa bí àdùn bí òyìn.
Àdúpẹ́, ṣe o.